Dédé àsìkò yóò, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kan òjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn ìlú Èkìtì. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín, máa dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ ibi like button orí fóònù yín àti ibi subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi wá lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Ìlú Èkìtì.
Àìbẹ̀rẹ̀ ìtàn ìlú Èkìtì ní ìgbà àtijọ́, àwọn ènìyàn tí a mọ̀ sí àwọn Èkìtì ń gbé lórílẹ̀-èdè Yorùbá, ní agbègbè tí ó kún fún igi, odò àti àwọn pẹ̀tẹ́lẹ̀ ilẹ̀ tí ó dára fún oko. Wọ́n jẹ́ ènìyàn tó ní àṣà àti ìṣọ̀kan pẹ̀lú àwọn ìdílé àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìlú aládùúgbò. Ìṣípayá àwọn àkọ́kọ́ ẹ̀yà. Àwọn atọ́ka ìtàn sọ pé àwọn ẹ̀yà tí ó kọ́kọ́ gbé Èkìtì wá láti àwọn ibì kan tó jìnnà láti ilẹ̀ Ìjẹ̀bú àti Ìbàdàn. Wọ́n kó ìrìnàjò gùn pé kí wọ́n lè rí ilé tó dájú, omi tó tutù àti ilẹ̀ tó rọrùn fún agbára oko. Ìdílé àti ìbáṣepọ̀. Ìdílé kọ̀ọ̀kan ní agbára àti ipò rẹ̀. Ọba tó wà lórí ipò àṣẹ ni à ń pè ní Ọba Èkìtì, ṣùgbọ́n àwọn ìdílé mìíràn ní agbára lórí ilẹ̀ wọn àti àwọn iṣẹ́ àṣà. Ìbáṣepọ̀ láàárín àwọn ìdílé jẹ́ kókó fún ìdàgbàsókè ìlú. Ìdí tí wọ́n fi dá àwọn ilé kéékèèké: wọ́n dá àwọn ilé kékeré káàkiri pẹ̀lú àwọn òkè àti odò tí ó yí wọn ká. Ìdí ni pé kí wọ́n lè dáàbò bo ara wọn lórí ọdẹ àti àjálù. Ilé kọ̀ọ̀kan jẹ́ ẹ̀rí ìmọ̀tara ẹni nìkan àti àṣà tí wọ́n ní ṣọ̀kan àti ìbágbépọ̀ láàárín gbogbo àwọn ìdílé. Ìṣọ̀kan jẹ́ ohun tó ṣe pàtàkì. Wọ́n máa ṣe àjọyọ̀ àti àṣeyẹ nígbà gbogbo kí wọ́n lè rí i pé gbogbo ènìyàn ní àǹfààní ìbáṣepọ̀ àti ìmọ̀tara ẹni nìkan. Àṣà Èkìtì jẹ́ kíkún fún orin, ijó àti ìtàn. Àwọn àgbàlagbà máa ń sọ ìtàn àwọn baba ńlá tí ó máa ń kọ́ àwọn ọmọdé nípa ìmọ̀, ìwà rere àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn aládùúgbò. Ìdí tí wọ́n fi ní ọba. Ọba Èkìtì jẹ́ alákòóso tó jẹ́ ojúsàájú àwọn ènìyàn, ṣùgbọ́n kò ní gbogbo agbára fúnra rẹ̀. Ó máa ń kó ìpinnu pẹ̀lú àwọn àgbàlagbà àti àwọn olórí ìdílé kí ìlú lè ṣàṣeyọrí ní àlàáfíà àti ìdàgbàsókè. H. Ìjà àti àwọn ìṣòro. Gẹ́gẹ́ bí gbogbo ìlú, Èkìtì tún ní ìṣòro rẹ̀. Àwọn ìjà láàárín àwọn ìdílé àti ìjà pẹ̀lú àwọn olùgbé aládùúgbò jẹ́ ohun tí wọ́n máa ń kojú. Ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan àti ìṣọ̀kan, wọ́n máa ń borí ìṣòro náà. Ìrìnàjò àwọn ẹlẹ́yà mìíràn. Nígbà mìíràn, àwọn olùgbé Èkìtì máa ń lọ ìrìnàjò lọ sí àwọn ìlú mìíràn fún ìṣòwò àti ìbáṣepọ̀. Wọ́n máa ń kọ́ ẹ̀kọ́ tuntun, mú àṣà tuntun wá sí ilé wọn, tí ó sì máa ń dá Èkìtì lágbára sí. Ìtàn òrìṣà àti ẹ̀sìn. Ẹ̀sìn àti ìbá àwọn òrìṣà jẹ́ apá pàtàkì nínú ìgbésí ayé wọn. Wọ́n ní òrìṣà tó dájú fún omi, ọ̀gbìn, ààbò àti ìlera. Àwọn àjọyọ̀ ìbílẹ̀ máa ń ráyè fún ìbà àwọn òrìṣà àti ìbà àwọn baba ńlá. Ìdàgbàsókè ilé ọmọ. Wọn máa ń kọ́ àwọn ọmọ nípa ọ̀làjú àti ìmọ̀ iṣẹ́ kí wọ́n lè mọ ìbáṣepọ̀, ìwà rere àti àṣà àtàwọn ọ̀nà ìdàgbàsókè. Ìmọ̀ ìdílé àti ìmọ̀ ẹ̀sìn jẹ́ kókó nínú ìmọ̀ wọn. K. Ìdàgbàsókè ilé ọmọ. Wọn máa ń kọ́ àwọn ọmọ nípa ọ̀làjú àti ìmọ̀ iṣẹ́ kí wọ́n lè mọ ìbáṣepọ̀, ìwà rere àti àṣà àtàwọn ọ̀nà ìdàgbàsókè. Ìmọ̀ ìdílé àti ìmọ̀ ẹ̀sìn jẹ́ kókó nínú ìmọ̀ wọn. Ìtàn ìbáṣepọ̀ pẹ̀lú àwọn olùgbé aládùúgbò. Èkìtì kò ní ṣe àìmọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìlú aládùúgbò. Wọ́n máa ń ṣe àjọyọ̀, ìbáṣepọ̀, ìṣòwò àti àjọṣepọ̀ ní àkókò ọdún tó dájú. Èyí ṣe ìrànlọ́wọ́ kí ìlú má bàjẹ́ nínú ìbáṣepọ̀ àti ìṣọ̀kan. Ìpinnu àti ìparí ìtàn. Nígbà gbogbo, Ìtàn Èkìtì jẹ́ ìtàn ìṣọ̀kan, ìbáṣepọ̀ àti àṣà. Àwọn ènìyàn rẹ̀ ní ìmọ̀ àti ìbáṣepọ̀ tó mú kí ìlú ní àlàáfíà àti ìdàgbàsókè. Ìtàn Èkìtì ń kọ́ wa pé pẹ̀lú ìṣọ̀kan àti ìmọ̀tara ẹni nìkan, gbogbo ìlú lè ṣàṣeyọrí.